Audio Jungle.
Kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti sọ di mímọ̀ fún ààrẹ orílẹ̀-èdè France, ìyẹn Emmanuel Macron, lórí àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìdàgbàsókè. Àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fi òǹtẹ̀ lu Olúyẹ̀dé gẹ́gẹ́ bí ọ̀gá àgbà pátápátá fún iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà. Àgbáríjọ àwọn òṣìṣẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ bí nǹkan ṣe dé dúró ṣáájú ìyanṣẹ́lódì èyí tí wọ́n fẹ́ gùn lé lọ́jọ́ 1 oṣù kejìlá ọdún tí a wà yìí. Iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ṣe ìfilọ́lẹ̀ ẹ̀rọ áàpù kan tí yóò máa ṣe ìrànlọ́wọ́ fún àwọn akẹ́kọ̀ọ́. Iléeṣẹ́ ọlọ́pàá ti sọ di mímọ̀ wípé àwọn ti ṣe iṣẹ́ ìwádìí débi tó lápẹẹrẹ nípa ti akẹ́kọ̀ọ́ tó di àwátì lẹ́yìn tó ṣe àbẹ̀wò sí ilé ọ̀rẹ́kùnrin rẹ̀. Lẹ́ka ìròyìn eré ìdárayá, Adémọ́lá Lookman ni wọ́n ti kó pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù mìíràn tí wọ́n yẹ fún àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó ṣe dáadáa jù ní sáà tí ó kọjá. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ Òjì Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó ti ṣe ìpàdé pọ̀ pẹ̀lú ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè France Emmanuel Macron ní ọjọ́ Ẹtì Friday òní, gẹ́gẹ́ bó ti ṣe wáyé ní àárọ̀ òní, tí wọ́n sì sọ di mímọ̀ pé níbi ìpàdé náà ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti sọ di mímọ̀ fún ẹni tí ń ṣe ààrẹ Emmanuel Macron wípé ebi ní orílẹ̀-èdè kan kò ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ojú òfurufú àbí ti àyíká. Ó sọ di mímọ̀ pé lásìkò tí a wà yìí káàkiri orílẹ̀-èdè àgbáyé, ọmọ kan ò gbọ́dọ̀ lọ sí orí ibùsùn rẹ̀ láì jẹun. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí ó jíròrò pọ̀ pẹ̀lú ààrẹ orílẹ̀-èdè France Emmanuel Macron láti jíròrò lé àwọn nǹkan tí yóò mú ìdàgbàsókè bá orílẹ̀-èdè méjèèjì náà nípa ti ètò ààbò fún oúnjẹ, agbára, ohun àlùmọ́ọ́nì, ètò ẹ̀kọ́ àti ètò ààbò. Bákan náà ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu pẹ̀kẹ́lu ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìbánidòwòpọ̀ láàrin orílẹ̀-èdè méjèèjì náà gẹ́gẹ́ bí èyí tí yóò jẹ́ ìtẹ́wọ́gbà ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìgbésẹ̀ yìí ló jẹ́ nínú àtẹ̀jáde tó wáyé láti ọwọ́ ẹni tí ń ṣe olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ lórí ti ìròyìn, Ọ̀gbẹ́ni Báyọ̀ Ọ̀nànúgà, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé lórí ọ̀rọ̀ ètò ààbò ni àwọn orílẹ̀-èdè méjèèjì náà jíròrò lé lórí láti rí pé orílẹ̀-èdè náà wọ́n ń tẹ̀síwájú nípa ti àwọn nǹkan tí yóò máa mú ìdàgbàsókè bá orílẹ̀-èdè méjèèjì náà. Lákòótán ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti sọ di mímọ̀ wípé àyè ṣí sílẹ̀ fún ètò ìbádòwòpọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣojúṣòfin orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fi ọjọ́bọ̀ Thursday àná fi òǹtẹ̀ lu ọ̀gágun Olúfẹ́mi Olúyẹ̀dé gẹ́gẹ́ bí ẹni tí yóò máa jẹ́ ọ̀gá àgbà pátápátá fún iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí ni wọ́n fi lélẹ̀ lẹ́yìn tí wọ́n ṣe àgbéyẹ̀wò fún Olúyẹ̀dé láti mọ̀ bóyá ó yẹ fún ipò náà. Ìgbìmọ̀ tí wọ́n jókòó ti ọ̀rọ̀ náà ní àná òde yìí, gẹ́gẹ́ bí alága ìgbìmọ̀ tí ó ṣe àyẹ̀wò náà, Babájìmí Benson, ni ó rọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin orílẹ̀-èdè Nàìjíríà láti fi òǹtẹ̀ lu Olúyẹ̀dé gẹ́gẹ́ bí ọ̀gá àgbà fún iléeṣẹ́ ológun lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n wá sọ di mímọ̀ lẹ́nu ẹni tí ń ṣe igbákejì abẹnugan ilé ìgbìmọ̀ aṣojúṣòfin Benjamin Kalu, ẹni tó jókòó ti ìpàdé náà. Níbẹ̀ ló ti rọ gbogbo àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin láti dìbò bóyá wọ́n fẹ́ ní ipò náà àbí wọn kò fẹ́ Olúyẹ̀dé ní ipò náà. Ìgbà tí wọ́n yóò dìbò tán ni wọ́n yọ̀ǹda Olúyẹ̀dé gẹ́gẹ́ bí ẹni tí yóò máa jẹ́ ọ̀gágun fún iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú àwọn ìrírí tí ó ti ní sẹ́yìn àti nípa ti iṣẹ́ tó ti ṣe ní iléeṣẹ́ ológun láti ìgbà wáṣẹ̀ ló jẹ́ kó yege fún ipò náà.
Àgbáríjọ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà NLC ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ṣe ìpàdé gbòógì kan ní àná òde yìí ṣáájú ìyanṣẹ́lódì èyí tí wọ́n fẹ́ gùn lé bẹ̀rẹ̀ ní ọjọ́ 1 oṣù kejìlá ọdún tí a wà yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní pé eléyìí ni àwọn fẹ́ fi fa àwọn ìpínlẹ̀ ọ̀kọ̀ọ̀kan létí nípa ti bí wọ́n ṣe kọ̀ láti san owó òṣìṣẹ́ tó kéré jù. Wọ́n ní àwọn ìpínlẹ̀ tí ọ̀rọ̀ náà kàn náà ní Katsina, Cross River, Zamfara àti ìpínlẹ̀ Imo ni wọ́n ti kọ̀ láti san irúfẹ́ owó yìí, èyí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti bu ọwọ́ lù ṣáájú nínú oṣù tí a wà yìí. Gẹ́gẹ́ bí àgbáríjọ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n pagi ìkìlọ̀ fún àwọn ìpínlẹ̀ wọ̀nyí pé kí wọ́n gbìyànjú láti san owó yìí tí wọ́n bá fẹ́ jẹ́ kí àwọn gùn lé ìyanṣẹ́lódì nínú oṣù kejìlá. Iléeṣẹ́ ọlọ́pàá láti ẹnu ẹni tí í ṣe ọ̀gá àgbà pátápátá fún iléeṣẹ́ ọlọ́pàá Káyọ̀dé Ẹgbẹ́tókun ni ó ti ṣe àfihàn ohun tí ó ní ṣe pẹ̀lú ẹ̀rọ áàpù kan èyí tí yóò máa wà lórí ẹ̀rọ ìléwọ́ èyí tí wọ́n pè ní Vigiscope. Ẹ̀rọ yìí ni wọ́n ṣe gẹ́gẹ́ bí ohun tí yóò máa ṣe ìrànlọ́wọ́ fún àwọn akẹ́kọ̀ọ́ lásìkò tí wọ́n bá wà nínú ewu. Ìgbésẹ̀ yìí ló jẹ́ nínú àtẹ̀jáde tó wáyé lọ́jọ́ àná láti ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn láti ẹnu ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá náà, Ọmọlọ́lá Òdútọ́lá, níbi tó ti kéde rẹ̀ wípé ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá Ẹgbẹ́tókun ni yóò ṣe àfilọ́lẹ̀ áàpù yìí níbi ìpàdé ọlọ́jọ́ 2 èyí tí ó wáyé ní ìlú Àbújá, èyí tó dá lórí ààbò fún àwọn akẹ́kọ̀ọ́ lọ́lọ́kan-ò-jọ̀kan ní ilé ẹ̀kọ́ ẹyọ kọ̀ọ̀kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Òdútọ́lá ṣe àlàyé wípé ẹ̀rọ áàpù yìí ni wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ láti tàn dé ìlú Àbújá lẹ́sẹ̀kẹsẹ̀ tí wọ́n bá ti tẹ̀ ẹ́ fún ìrànlọ́wọ́. Jẹ́mọ̀ wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ èyí tí yóò mú kí àwọn akẹ́kọ̀ọ́ wọ̀nyí máa gbára wọn là nínú ewu. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, wọ́n ní ẹ̀rọ áàpù yìí ni yóò jẹ́ kí àwọn akẹ́kọ̀ọ́ ní ìpínlẹ̀ Ògùn àti káàkiri orílẹ̀-èdè Nàìjíríà ń ṣe àǹfààní rẹ̀ dé ojú àmì nígbà tí wọ́n bá nílò ìrànlọ́wọ́ lọ́wọ́ àwọn ènìyàn tí wọ́n fẹ́ ṣe ìpalára fún wọn. Iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti jábọ̀ bí ọ̀rọ̀ ṣe dé dúró lórí ikú arábìnrin kan, Priscilla Ojeme, arábìnrin tí ó di àwátì lásìkò tí ó ṣe àbẹ̀wò sí ọ̀rẹ́kùnrin rẹ̀ ní olúùlú ilẹ̀ wa Àbújá. Ìròyìn sọ di mímọ̀ pé òkú Priscilla ni wọ́n rí ní agbègbè ibìkan tí wọ́n pè ní Goshen Estate ní ibìkan ní ìlú Àbújá lọ́jọ́ 22 oṣù kẹsàn-án ọdún tí a wà yìí. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá ti ṣe wá sọ di mímọ̀ lẹ́yìn tí wọ́n mú ẹjọ́ náà wá sí ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ti ìlú Àbújá, èyí tí ó yọrí sí bí wọ́n ṣe fìwé pe àwọn afurasí tí ó jẹ́ ọ̀rẹ́kùnrin arábìnrin yìí náà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ láti ẹnu ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá Olúmúyìwá Adéjọbí lọ́jọ́bọ̀ Thursday àná wípé afurasí náà kàkà kó mú ẹjọ́ náà wá sí ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ti ìlú Àbújá, níṣẹ́ ló mú lọ sí ti ìpínlẹ̀ Èkó. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe wà báyìí, wọ́n ní ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà Káyọ̀dé Ẹgbẹ́tókun ló ti pa á láṣẹ wípé kí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí lórí ọ̀rọ̀ náà kí wọ́n sì mọ ohun tí ó ṣokùnfà arábìnrin náà gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Adémọ́lá Lookman ni wọ́n ti mú orúkọ rẹ̀ pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù mìíràn tí wọ́n yẹ fún àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó ṣe dáadáa jùlọ fún ti oṣù tó kọjá ní orílẹ̀-èdè Italy níbi ìdíje Italian Serie A. Adémọ́lá Lookman, ẹni ọdún 27 ni ó máa figagbága pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ mìíràn. Bákan náà ni agbábọ́ọ̀lù yìí ló gbá góòlù mẹ́ta wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ líìgì orílẹ̀-èdè Italy méjì lásìkò tí ikọ̀ rẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli ni ó ti kọ́kọ́ gbá góòlù méjì wọlé tó sì gbá góòlù mìíràn wọlé lásìkò tí ikọ̀ rẹ̀ gbá tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Parma ní òpin ọ̀sẹ̀ tí ó kọjá. Nípa ti orílẹ̀-èdè Nàìjíríà, agbábọ́ọ̀lù yìí ló ti gbá góòlù mẹ́sàn-án wọlé tó sì ṣe ìrànlọ́wọ́ márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ káàkiri ìdíje ìfẹsẹ̀wọnsẹ̀ 15 èyí tó ti gbá káàkiri fún ti ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta. Náà ni àwọn agbábọ́ọ̀lù márùn-ún wọ̀nyí ni Adémọ́lá Lookman yóò máa fi Figagbága pẹ̀lú láti rí i pé ó yẹ fún àmì ẹ̀yẹ náà. Bí yóò ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti mẹ́nuba ọ̀rọ̀ kan fún ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè France nípa ti àwọn ìdàgbàsókè ètò ààbò fún oúnjẹ. Àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fi òǹtẹ̀ lu ẹni tí ń ṣe Olúfẹ́mi Olúyẹ̀dé gẹ́gẹ́ bí ọ̀gá àgbà pátápátá fún iléeṣẹ́ ọmọ ológun. Àwọn òṣìṣẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ṣe ìpàdé oníkìlọ̀ fún àwọn ìpínlẹ̀ tí wọ́n kọ̀ láti sanwó òṣìṣẹ́ èyí tí ó kéré jù. Iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ṣe àfilọ́lẹ̀ áàpù kan èyí tí yóò máa ṣe ìrànlọ́wọ́ fún àwọn akẹ́kọ̀ọ́ ní ilé ẹ̀kọ́ kó wá wá wọn lásìkò tí wọ́n bá wà nínú ewu. Iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìlú Àbújá ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí lórí arábìnrin èyí tí ó di àwátì lásìkò tó ṣe àbẹ̀wò lọ sí ilé ọ̀rẹ́kùnrin rẹ̀. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Adémọ́lá Lookman ni wọ́n ti pẹ̀lú mú orúkọ rẹ̀ pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù mìíràn tí wọ́n yẹ fún àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó ṣe dáadáa jù ní oṣù tí ó kọjá. Bí yóò ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube bàbá gbàgede ìmọ̀ làǹjẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń wò wá, ẹ ṣé bí ẹ ti ń gbọ́ wá. Àwa làwọn máa ṣe nǹkan nǹkan ìṣe wa o. Ire o, ire kàbìtì.